Olówòrò ti Òwòròǹṣòkí, Alágúnjìn tìlú Àgúnjìn, Eléwù tìlú Èwù, Ọwálọ́jà tìlú Kájọlà, Elégùṣì ti Ègùṣì Ọ̀tà, Oníkógbò tìlú Ìkógbò, Alátan tìlú Àtàn, Olú Owódé ti Owódé Ẹdẹ, Ọ̀rọ̀ta tìlú Odò-Ọwá, Olóòlà tìlú Ìlara, Ọ̀nà Oníbodè tìlú Ìgbòho, Onítẹ̀lé ìlú Ìtẹ̀lé Àwórì, Ọwá-alẹ̀ Ìkàrẹ́ Àkókó, Ọlọ́jọ́ tìlú Ọ̀jọ́, Olú tìlú Ìdànrìn, Elérèé tìlú Èrè, Onílògbò ti Ìlógbò Erémi, Olùróyè ti Ìrókò Èkìtì, Onígbòho tìlú Ìgbòho, Ògògà ti Ìkẹ́rẹ́ Èkìtì, Ọlọ́ba ti Ọ̀bà Àkókó, Ògbólú tìta Ògbólú, Sàlù ti Ẹdúnàbọ̀n, Dàgbúrèwe tìlú Ìdọ̀wá Ìjẹ̀bú, Sáàkì ti Arigidi Àkókó, Olùlàmókùn ti Yàkóyó, Ọlọ́sàn tìlú Ọ̀sán Èkìtì, Ọlọ́dàn tìlú Ọ̀dàn Àbújá, Olùfàkì tìlú Ìfàkì Èkìtì, Ọwá ti Ọ̀gbàgì Àkókó, Onísàn tìlú Ìsàn Èkìtì, Olú ti Mushin, Onílísà tìlú Lísà, Ọlọ́mọ̀ ti Ọ̀mọ̀ Ìjẹ̀ṣà, Àwàrà tìlú Ìwàrà Ìjẹ̀ṣà, Àbọ̀wá ti Àgbọ̀wá, Olómù tòmù Ẹlẹ́ni Ìjẹ̀bú, Àbòrò tìlú Ìbẹ̀ṣẹ̀, Onímẹ̀dù ti Orímẹ̀dù Ìbẹ̀jú Lẹ́kì, Alájàáwá tìlú Àjàáwá, Àbòrò tìlú Ìbòòrò, Aláṣẹ tìlú Ìláṣẹ, Àbòdì tilẹ̀ Ìkálẹ̀, Jẹ̀gùn ti ìlú Ìdẹ̀pẹ́ Òkìtìpupa, Ọ̀jọ̀n tìlú Èjìgbò àti ilẹ̀ Ìjàn, Olójúdó ti Ìdó-Èkìtì, Alásípa tìlú Àsípa, Elémùrè ti Èmùrè-Rẹ́mọ, Oníjàníkìn ti Ìjànikin, Olú Àgbóyí ti Àgbóyí, Onímọ̀súdọ̀ tìlú Mọ̀súdọ̀, Elégòsì ti Ègòsì Ilé, Onísólú ti Sólú Aládé, Olùsìn ti Ìjàrá Ìsìn, Ajoríiwìn tìlú Ìràwọ̀, Olú tìlú Àpáta Ọ̀wọ́rọ̀, Olókìnní tìlú Ọ̀jọ́wọ̀, Ọ̀ṣọ́bíà ti Makùn-omi, Olú tìlú Sẹ́kọ́nà.